Kálukú wa káàkiri tó ń kálukú wa ti ń wò wá, akíra wa káàárọ̀, akíra wa káàsán, akíra wa káalẹ́, gbogbo àsìkò yòówù tó ń kálukú wa bá ń wò wá, akíra wa bẹ́ẹ̀.
Salamun alaykum sunatun nabawiyatun.
Àmì tó ju gbogbo kíkí lọ náà ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ijabatuha faridun ala kulli muslimin.
Ẹ̀rẹ́ ìta fẹ́ gbéyàwó lónìí òun náà ni pé ó ń kálukú wa tá ń bẹ nínú ayé, ẹjẹ́ sáré lọ́dọ̀ Ọlọ́run, ẹ mọ̀já sáré lọ́dọ̀ èèyàn. Bàbá la fẹ́ sáré lọ́dọ̀ èèyàn, èèyàn tá a fẹ́ sáré lọ́dọ̀ ẹ̀ ọ̀lẹ ni, àmọ́ Ọlọ́run lọ́ba tá a sáré lọ́dọ̀ ẹ̀ tí ó bí àbùkátà wa.
La takhad'anna ala makhluqin ala tamahin.
Ẹ̀rí gbogbo ẹni tí ń bẹ láyé, bẹ́ẹ̀ bá ti gbọ́ tẹ́nìkan bá ti ń sọ ìlérí ibú ọ̀rọ̀ lẹ́nu ẹlòmíì ò ní ha lágbájá ahun ni, lágbájá kì í fún yẹn ní nǹkan. Gbogbo ẹni tí ń bá ti ń pè yẹn láhun, ẹ mọ̀ pé òun náà alátẹnujẹ ni.
La takhad'anna ala makhluqin ala tamahin.
Ọ̀pọ̀ bí ni lè sọ olówó mi ìdòlò sí i ń bẹ́nu àwọn olówó tá ń lò sí tá ń pè lólówó, ẹni tó ní 2 million lákàntì tẹ́ẹ̀dẹ̀ sẹ́ndì àkáǹtì 2,000 èèyàn 50 sí i lójúmọ́, tó bá sẹ́ndì 2,000 sí èèyàn 50, ó ti sẹ́ndì 200,000.
La takhad'anna ala makhluqin ala tamahin.
Ọ̀pọ̀ olówó míì tá ń pè lólówó olòṣì lọ́pọ̀ nù wọn láfi ní ẹjẹ́ àsunkún lọ́dọ̀ Ọlọ́run, ẹ mọ̀jẹ́ àsunkún lọ́dọ̀ yẹn.
Fa inna dhalika wahnu minka fi dini.
Torí kò sẹ́ni tó lè gbà yẹn, bẹ́ẹ̀ bá dẹ̀ gbẹ́ni tí máa ń sọ pé lágbájá ahun ni, ẹ sọ fún un náà pé alátẹnujẹ ni. Torí pé ńgbà míì ẹni tá a lọ ń sáré bá ń gbà míì pé ó fún wa ní nǹkan, ó lè mọ́ sí kọ́bọ̀ lákàntì ẹ̀. Ìwọ tó dẹ̀ lọ bá ń gbà míì ó lè lówó lọ́wọ́.
Fa inna dhalika wahnu minka fi dini.
Ìwọ tó fẹ́ lo ₦10,000 tó ti rí ₦5,000 tó wá lọ bá yẹn pé ẹ dákun ẹ ṣàánú mi, mo ní di ₦10,000 ní, mo sì ti rí ₦5,000 ń bẹ̀. Ẹ ń tọ́ dẹ̀ lọ bá pé ó ní di 10,000, mo ti rí ₦5,000 ń bẹ̀, kò ní 1,000 lákàntì. So lówó jù làbò lówó jù lásìkò.
Fa inna dhalika wahnu minka fi dini.
Ọ̀pọ̀lọpọ̀ bí ni lè pa olówó mi, ó lè sọ olówó mi dolo sí i. Gbogbo àwọn tá à ń bú ń gbà mí, ẹ mọ̀jà ti bú wọn o. Láwọn ìtàmàwò.
An yuwafiqa anna al-khalqa jami'an.
Àbá ní ẹ̀rí gbogbo àwọn èèyàn láyé, gbogbo ẹni tí ń bẹ láyé inú èèyàn nkẹ́kẹ́ ń bẹ tí èyí gbogbo wa o.
Law ijtama'u ala anna an yanfa'uhum bi shay'in.
Ó ní ẹ̀rí tí gbogbo àwọn yẹn bá kó jọ, tí gbogbo ayé bá kó jọ pé a fẹ́ ṣe lágbájá láǹfààní.
Qad katabahu Allahu lahu.
Bọ́lọ́run bá ti kádàrá kí wọ́n rí ọṣẹ láǹfààní, wọ́n rí ọṣẹ, bí ọba sínú àkọọ́lẹ̀ wọn ò lè rí ṣe.
Walaw ijtama'u ala an yadurruhu bi shay'in.
Bí gbogbo ayé bá wá kó jọ pé a fẹ́ ní lágbájá la, á fàyè sùn lágbájá, lágbájá ò ní gbádùn, á ní ìlà, bí ọba sínú àkọọ́lẹ̀ ńkọ́.
Lan yadurruhu illa bi shay'in qad katabahu Allahu alayhi.
Wọn ò lè rí ọ nílá àfi bí máa ń bẹ nínú àkọọ́lẹ̀. Bàbá wa ti gbọ́rọ̀ yíyé òǹkálukú wa ní mọ́ sáré ìṣòro wa lọ́ọ̀dù èèyàn, á sáré ìṣòro wa lọ́ọ̀dọ̀ Ọlọ́run. Ẹlòmíín lólówó nù mọ̀lẹ́bí kò sáànù rẹ̀ lọ́dọ̀ ẹ̀.
Allah.
Mo sì á ní lágbájá sì wá lówó lọ́wọ́, mo lọ bá kò sáànù mi, ní sì wọ́n ń ṣe fáwọn ará àta, kò sí nínú àkọọ́lẹ̀ pé yóò sáànù ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbọ́ ẹlòmíì yóò mọ̀ ṣe ìbàjẹ́ olówó mi, lágbájá ọ̀dà kí ló ṣe fún ọ, kò ní rí ohun tó ṣe, kò ní rí sọ, ìbàjẹ́ ní ọmọ sí lẹ́nu.
Allah.
Làfáàfin tẹkúnu mọ́ abàbà ni.
Takunu muhababa bijudi mali.
Bí wujudi mali.
Biwujudi mali.
Àbá ní ẹ̀rọ àwọn èèyàn láyé.
Takunu muhababa.
Bí wujudi mali.
Biwujudi mali.
Àbá lọ́mọdé ntayọ́ mọ fẹ́ gbogbo ayọ́ mọ nífẹ̀ẹ́ rẹ tó bá lówó lọ́wọ́.
Wàtúndì sayyidun fi kulli nadi.
Wọ́n sì mọ pé ọlọ́gàá wa, my mentor, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, owó ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Àfà.
Akhi in gaba yawma kamalu.
Àfà ní ìwọ ọmọ ìyá mi, mọ́ gbàtànjẹ lérí ọ̀rọ̀ ayé o, mọ́ gbàtànjẹ lérí ọ̀rọ̀ wọn o. Mo bá ń pè ọ ní mentor mi, mentor mi, ṣe bí pé òṣòwò lọ́wọ́ rẹ̀ ń jọkẹ́.
Tujidu yunkiru tajidu yunkirunaka kal jamad.
Àfà ní mo ti ń pariwo mentor, mentor, my mentor, my mentor, wọ́n pa ọtí bí ipò jẹ́ nkẹ́kẹ́. Bọ́ba lówó lọ́wọ́ láyé, ayé ọmọ bàbá rẹ̀ níbi tí fẹ́ kù sí láyé lónìí, owó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹkúnu mọ́ ababa indal baraya.
Takunu muhababa indal baraya.
Kò sẹ́ni ayé ń fẹ́ ń bì kan, ẹni ayé ń fẹ́, ẹni ayé ń fẹ́, owó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n fi ń fi ọ bọ́ ọba bí ọba sówó ń bẹ̀ wọ́n ní fi ọ.
Takunu muhababa indal baraya.
Ṣé bí ipò sí ẹ̀ níjọ́ kẹ́ kún ó béèrè kó ní wò ní.
Takunu muhababa indal baraya.
Ọmọdé ń táyọ̀ ọmọ fẹ́ lọ́dọ̀ gbogbo ayé, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbàlagbà, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Takunu Wa yabqa al-hubba ma baqiya al-fusus.
Yabqa al-hubba. Àbá ni wàyẹ̀ bukọ́lẹ̀ ubù máa bá kìyà tí fúlùsùn níbi tí fi ọmọ wa ṣẹ́kù sí.
Bó bá ti ṣẹ́kù, ìfẹ́ ọmọ ṣẹ́kù. Bí ó bá ti sówó mọ́, kò ní í sí fẹ́ mọ́. Gbogbo wa tá ń bẹ nínú ayé, ẹja mọ́jà rẹ̀ kẹ̀ mọ́ gbà kọ́ lọ́hùn ní sin kẹ́kẹ́. Don't lose hope. La taqnatu min rahmatillah.
La taqnatu min rahmatillah.
Bọ́ba sáré sọ̀rọ̀ lọ́ọ̀dù èyẹ ń tọ́ sáré lọ́ọ̀dù yóò tún fi ọ́ sí ẹ̀yẹ ni o. Àmọ́ bọ́ba sáré lọ́ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run yẹ skin salt, ọba aṣọ mọ́ skin salt. Àmọ́ bọ́ba sáré lọ́ọ̀dù ẹ̀yẹ ó skin salt ẹ. Ọjọ́ ọba ṣe fàárí sí yóò ní àràṣe àti ìrasọ sí lọ́rùn rí, àti fún lóúnjẹ rí. Àmọ́ Ọlọ́run lọ́ba tí ó fún yẹn tí ò ní sèrègùn.
La taqnatu min rahmatillah.
Mọ́jákẹ́mùnẹ́ mọ́jákẹ́mùnẹ́ nù kí Ọlọ́run.
Inna Allaha yaghfiru dhunuba jami'a.
Gbogbo ẹni tí wọ́n ń bẹ láyé, ohun tí ń dán kálukú wa láàmú tá a dì mú náà ni pé ẹja lọ yáyọ kẹ̀. Gbogbo ẹni tó bá ti wáyé bí ó bá ti ní yáyọ kẹ̀, gbogbo ẹni tó bá ti wáyé tí ó bá yọ́nú sí ohun tọ́lọ́run bá ṣe fún, gbogbo ẹni ó bá ti wáyé tí ń bá nẹ́gàwó tọmọ làkejì, kò ní dúpẹ́ wọn Ọlọ́run ṣe fún, yóò máa banú jẹ́ wọn Ọlọ́run ṣe fọmọ làkejì. Idha ma kunta.
Idha ma kunta dha qalbi qanui.
Àbá ni gbogbo ẹni tí máa ń bẹ láyé tó bá ti yáyọ kẹ̀.
Ma kunta dha qalbi qanui.
Tọ́lọ́run sórí fún ọtọ̀ gbà pọ́lọ́run ló ṣe é.
Ma kunta dha qalbi qanui.
Torí Ọlọ́run ó ṣe nǹkan fọmọ làkejì ohun tí ò ṣe fún ọ. Ó ní ohun tẹ́lómi ò ní, ẹlòmí ò ní, ẹlòmí ò ní ohun tí wọ́n ní ò ní. Bọ́bá ní wọ́n fẹ́ dúpẹ́, ò lè dúpẹ́ tẹ̀.
Idha ma kunta dha qalbi qanui.
Àbá ni tọ́ba jẹ́ nìkan tọ́ba yáyọ ọkàn tó sọ pé wọn Ọlọ́run bá mú wá ló mú wá, wọn bá ṣe ló ṣe, wọn bá gbélé ló gbélé.
Fanta wa maliku dunya sawa.
Àbá ni wà tọ́ba ayé ni ìrọ̀ ní.
Fanta wa maliku.
Kò sí ohun tí Máàmù Ṣáfì ti lọ tó fi lọ ọba ni pé ohun tó jó lọ́ba láàrin yìí ni pé ọba alágbà pọ́kàn rẹ̀ balẹ̀ jù. Gbogbo wọn náà tí wọn náà bá wá ti ní yayọ ọkàn tó gbà pé wọn Ọlọ́run bá ṣe ló ṣe, àrà tí ń bá ń dá láàárín òun ní ń da. Fàáńtà wà má.
Fanta wa maliku dunya sawa.
Àbá ni wà tọ́ba ayé ìrọ̀ nìyẹn o.
Warisikuka.
Ẹ̀yin olówó.
Warisikuka. Leisa yankusu tani.
Kéèyàn náwó àánú ní ń já sí. Gbogbo ẹni ọba ní kọ́ nẹ kọ́ nẹ ń kẹ́ ní ń já sí. Èyí Ọlọ́run bá wá ṣe fún wọn náà kí wọ́n ní ọ̀nà ẹ̀hún òfin dúpẹ́ fọlọ́run ní.
Wàlẹ́yìísà yẹsí Warisikuka leisa yankusu tani.
Àbá ní rizquka. Àbá ní ẹ̀rín bí kéèyàn ọmọ náwó kìí ṣe bẹ́ẹ̀ ní kìí ṣe bẹ́ẹ̀ ládínkù wa. Gbogbo ẹni tí ń bá mọ́ náwó kìí ṣe pé yọ ọmọ dínkù.
Wàlẹ́yìísà yẹsí dùfí rísíkì lẹ́yàna.
Àbá wa ní ìwọ́tọ̀ ọba náwó tọ́ pa owó mọ́ kìí ṣe pé òun ní ń jẹ́ kó ọmọ pọ̀. Kéèyàn ọmọ náwó kìí ṣe òun ní ń fàdínkù. Kéèyàn ọmọ wa nẹ́ kìí ṣe òun ní mọ́ ń jẹ́ ọ̀pọ̀.
Wàlá òsínú yẹdùmú wàlá sùúrù.
Gbogbo ẹni tí ń bẹ láyé ẹja sáré sòwò lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ti sáré sòwò lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló lè gbà wá, kò sẹ́nìkan tó lè gbà yà fọlọ́run.
Wàlá bùsùn ní àlẹ́ yìí ká wàlá rọ̀ká.
Àwọn bẹ́ẹ̀ bá lọ́n bá wọn yẹ pé ẹ ṣàánú ẹ ṣàánú ẹ mọ̀jẹ̀ bàjẹ́ wọn ó sí lẹ́nu yín. Ẹni Ọlọ́run bá ní kó ṣàánú ẹ yọ ṣàánú ẹ. Ẹni tí ó bá ní ṣàánú ẹ, bọ́bá láníyàn pé òun fẹ́ ṣàánú ẹ, kò lè ráàánú rẹ̀ ṣe. Torí Ọlọ́run ò fàánú rẹ̀ sí lójú, kò fi kẹ́ rẹ̀ sí lójú. Bọ́ bá fún ọ lówó, owó rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Bí ó bá fún ọ lówó, kò sówó rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Bí n bá ń bẹ nínú mọ̀lẹ́bí yín bó ní láárí, bọ́ bá lọ bá bọ́lọ́run bá kára pé yọ ṣàánú ẹ, yọ má ṣàánú ẹ. Àmọ́ bọ́ bá ní láárí jù bẹ́ẹ̀ lọ, bí ó bá síkẹ́ rẹ̀ lọ́dọ̀ rẹ̀, kò ní fún.
Wàlẹ́yìísà yẹsí.
Rahmatulahi wa barakatuh.